أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فما كان من ربي فإنك ربه، وما كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akí gbogbo wa ní kíkí tó rẹwà jùlọ pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. A kíra káàbọ̀ sórí ètò alákọ̀tun èyí tí a máa ń tẹ́tí gbọ́ láti lè ṣe rédíò Solutions FM 93.9 ní àwẹ̀ ní àwòsàn ní òkè àdúnbí. Ètò yìí náà ti dé sórí afẹ́fẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Wa olólùfẹ́ dodo ara wa ká súnmọ́ tó sì ká máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà lọ́kọ́ lọ́n kó san wá lẹ́san lórí. Wọn sásọ àti wọn bá a sọ̀rọ̀ fún ti ìdajì òní gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe fún wa tẹ́lẹ̀. Àwọn náà ní sá Sulaiman bóni Ibrahim Abu Ibrahim Isauki kọ́lọ̀ ń jẹ́ kí a rí wọn pẹ́. Bísímillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó sì wá ní mùsùlùmí.
Alhamdulillah.
À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó fi ilẹ̀ tí ó fi di ọjọ́ gbẹ̀dẹ̀ kìyàmà. Allahumma amin. Kíra wa ní kíkí ìtọ́lá kíkí ìtọ́lá ìpè assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
À ń fi àánú Ọlọ́run bẹ́ lọ́run iléeṣẹ́ Solution FM, Ọlọ́run má jẹ́ kó jóná.
Àmín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Albasira tí ẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáláyé àtàyìn tí ẹ̀ ń gbọ́ wa lórí rédíò ayélujára, lórí rédíò Solution FM, Ọlọ́run balẹ̀ kí ọlá kó bá ní sàlékún dáadáa yín o.
Àmín.
Kọ́lọ́n kó jẹ́ ká bá níbi tó gbére.
Àmín.
Ramadan, Ọlọ́run balẹ̀ kí ọlá kó káwà kúnlẹ̀ tọ́lọ́run yọ́nú sí.
Àmín.
Wọlé àjọ kan ṣoṣo rẹ̀, wọlé agbóhùn la ilaha illallah hawla wala quwwata illa billahi lazim. Ní àárọ̀ yìí, a ṣàlàyé lórí àwọn nǹkan tí í máa ń jẹ́ kéèyàn ó jogún àtàwọn nǹkan tí kò ní jẹ́ kéèyàn ó jogún. Àwọn kíni téèyàn ó fi lẹ́tọ̀ọ́ sógún àti àwọn nǹkan tó jẹ́ pé béèyàn bá ti lẹ́tọ̀ọ́ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti lè wà lára èèyàn, èèyàn lẹ́tọ̀ọ́ sí mọ́ automatically. Méjèèjì yẹn la máa kó papọ̀. Síwájú kó tó di pé a lọ síbẹ̀, à ń fi àánú Ọlọ́run àfi ń bẹ lọ́run. Gbogbo èyí tí ń ṣẹlẹ̀ lágbàáyé, kọ́lọ́run ọba àlekọ́ ọlákọ́bá ní ibò tútù sí i.
Àmín.
Ìjà Amẹ́ríkà, Iran tí ó ń káàkiri àgbáńlá ayé, a máa bẹ lọ́run, ẹ̀rù ó máa bà wá pé kọ́lọ́run má jẹ́ ó di ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta.
Àmín.
Kì í ṣe tí ẹnìkan máa ń ṣe jàgínní yòdò Tọ́ra ara àwọn tí èsì mùsùlùmí tí wọ́n ń jubiléètì pé ń tó ṣẹlẹ̀ sí Iran, wọ́n pa olórí orílẹ̀-èdè wọn. Àkọ́kọ́ náà, bó ti jẹ́ yí pé wọ́n máa ka Iran sí ìlú mùsùlùmí tó lóòótọ́, kò sí bá a sì lè yẹ̀lẹ̀, ìlú mùsùlùmí ni, ṣùgbọ́n kì í jẹ́ pé wọ́n gbádùn ní Iran. So bàbá ní wọn gbádùn náà. So ntẹ́sìn gan sọ fún wa ni pé tí ogun bá pa ọ̀sẹ̀ bọ àti Christian pọ̀ tí wọ́n máa ń bára wọn jà, àwa mùsùlùmí ta ní ká sáìdì Ìsìláàmù ní ká lọ sáìdì Christian sẹ́mọ̀, ká tó wá sọ pé àwọn Iran. Ibi tí mò ń lọ mẹ́ ni pé ẹni tí èsì mùsùlùmí náà ní Ìsìláàmù sọ pé àwọn ní ká sí kí ni o, ká support. So Iran lóòótọ́ wọ́n ń pàpè mọ́ra, táwọn sọ pé ń pàpè mọ́ra, à ń sọ̀rọ̀ bíi 80 or 85% inú wọn, torí bẹ́ẹ̀ ni Shia, àwọn tí wọ́n máa ń bọ́ àṣàbí, tí wọ́n pe ìyàwó Aisha lóní sínà, tí wọ́n parọ́ oríṣiríṣi, ibẹ̀ ló wà. So ṣùgbọ́n ayé ọmọ pè wọ́n ní mùsùlùmí náà ni. Àwa la mọ̀ yìí pé mùsùlùmí wọn mùsùlùmí rọ́fídọ̀ ni, àwọn ẹgbẹ́ kan ní jẹ́ bá, àwọn sẹ́kìtì kan ní jẹ́ bẹ́ẹ̀. So kọ́lọ́n kó ṣàánú wa, torí pé gbogbo nǹkan yìí ó ti ń lágbára. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó yẹ kí wọ́n lọ múra báyìí ló ti ń jẹ́ pé wọ́n ti ń káńsù tíkẹ́ẹ̀tì wọn, àwọn tó bá kọ àwọn airline kan through àwọn ìlú kan. So tó jẹ́ pé àwọn ìlú ọkàn tí wọ́n náà balẹ̀ lórí tí ń ṣẹlẹ̀ ní Iran àti Amẹ́ríkà pẹ̀lú bí wọ́n ṣe ń jà wọn. Gbogbo àwọn tó wá kọ bíi Qatar, Dubai, Emirates, gbogbo wọn báwọn wọ́n ti ń ti airport tí wọ́n pa. So nǹkan fẹ́ affect umra, kódà à ń bẹ lọ́hùn kọ́lọ́ mọ́jì kọ́ affect hajj, torí ní tí ó bá tètè tó bá ti ń di pé ó bá ń lágbára hajj 2026 yìí, so ó tiẹ̀ ti kó àwọn nǹkan kan lọ́wọ́ tó jẹ́ pé ó lágbára díẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó wọlé àjọ kan oṣù rẹ̀, kó wọlé agbólóhùn la ilaha illallah. Ntẹ́ inú tẹ́rù ń bá a sí ni pé Anabi sallallahu alaihi wasallam ó ti jẹ́ kó yé wa wípé ayé yìí ò lè tí ì parẹ́ tí ìjà ó fi wáyé láàrin Yẹ̀wùdí àti àwa mùsùlùmí. Ànábì láyé ò lè tí ì parẹ́ nínú àpẹẹrẹ gbẹ̀yìngbà ni ìjà ó ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa Amẹ́ríkà kẹ̀kẹ́, Yẹ̀wùdí ni wọ́n yé ṣe Christian. So Ànábì níjà ó ṣẹlẹ̀ láàrin Yẹ̀wùdí àti mùsùlùmí débi pé ọwọ́ mùsùlùmí ó dùn àwọn Yẹ̀wùdí, wọ́n wà máa sá káàkiri. Ànábì ní ibi tí kanu wọn bá gọ sí tàbá rẹ lómi, Ọlọ́run àmọ́ fún gbogbo nǹkan lọ́rọ̀ sọ, igi ó sọ̀rọ̀, òkúta ó sọ̀rọ̀, ibi tó ń sápamọ́ sí báyìí ó ń ṣe Ọlọ́run lọ sọ bẹ́ẹ̀ o. Ẹ̀rù wa ń bọ̀ wá kó má jẹ́ pé tí ó lìdí bẹ́ẹ̀ ni Ànábì, torí pé ẹ rí i pé Yahudi, àwọn Israẹli, àwọn náà ní Yahudi. Ẹ sì rí i pé jà àwọn náà l'Amẹ́ríkà ló ń gbé, bó ti jẹ́ pé Amẹ́ríkà kì í ṣe pé ń gbìjẹ nìkankan, àǹfààní ara tiẹ̀ ní ń wá káàkiri. So gbogbo ẹni tí wọ́n wò pé ẹ Ọlọ́run wà Nàìjíríà, wọ́n náà ń pa Christian, níbo náà ti ń pa Christian? So àmọ́ iye ìlú tí Amẹ́ríkà wọ̀ tó jẹ́ ìlú Christian. So àwọn tí wọn ní táwọn ń ṣe káàkiri ó ti yé gbogbo ayé. Ànábì ní Yahudi ó wá sápamọ́ sẹ́yìn igi, tó wá dẹ́yìn igi báyìí àbẹ̀yìn òkúta, òkúta wọn wà máa sọ̀rọ̀ báyìí, mùsùlùmí kan kọjá ló ń tiẹ̀ níyàwó ní ya Muslim, ya Abdallah, ìrẹ́ mùsùlùmí tó ń lọ yìí, ìyẹn rú ọlọ́ yìí, hadha Yahudi, Yahudi kan lọ́gọ sẹ́yìn mi, fàkútùlù wá pa. Ànábì ní igi ó sọ̀rọ̀, òkúta ó sọ̀rọ̀, illal gọ́rkọ̀d, àyàfi igi gọ́rkọ̀d nìkan. So torí pé igi òun àwọn Yahudi ni wọ́n ń gbìn. Àwọn ọ̀jọ̀gbọ́n jẹ́ kó yá pé ní ìlú Israel àtàwọn bí àwọn Yahudi pọ̀ sí, wọ́n ń gbin igi yẹn gan torí àdìs tánàbì sọ. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé ìdájá alikọ́dár àmì alibasọ̀, níjọ́ tí kádàrà bá dé báyìí, ojú ìrìnà ìmọ̀ ń fọ́ ni, ibi tí yẹn ti ń gbà kọjá yóò sì dà kótó bẹ̀. So tí kádàrà bá dé, tógun yẹn bá dé, wọn ò ní sására igi gọ́rùkọ́d, wọ́n kàn gbìn lẹ́làsán tí ó mọ beautify ìlú wọn ni. So ṣùgbọ́n à ń bẹ́ lọ́n kọ́lọ́n kó ṣàánú wa. Náà àwọn nǹkan wo ni ó mú yàn jẹ ogún? Asbabul irith. Àkọ́kọ́ nínú mẹ́ta tí ẹnu kò lè lórí, ó ju mẹ́ta lọ o, ṣùgbọ́n mẹ́ta tẹnu kò lè lórí, òun náà ni pé Àníkà, ìgbéyàwó. Ìyẹn òun náà ní ká ta kókó yìgì lọ́nà tí Ìsìláàmù tó gbé wá fún wa.
Ọkọ àtìyàwó kí wọ́n ríra wọn, kí wọ́n fẹ́ra wọn nílànà ṣẹ̀ríà Islam, kí igi ó wà láàrin wọn. So nìka yẹn yóò jẹ́ kọ́kọ́ jogún ìyàwó, yóò jẹ́ kí ìyàwó jogún ọkọ. So ọkọ àtìyàwó máa ń jogún ara wọn through marriage ni. Kò sí marriage, kò sógún. Ìyẹn báwọn. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni aliwalahu, tàbí ká sọ wípé anasab, ẹjẹ́ àkọsọ nasab. So nínú nǹkan tí máa ń mú èèyàn jogún ara èèyàn, òun náà ni ìjẹ́ fámìlì, ìjẹ́ran. So tábà wo ń tẹ́ sọ bá ní ìsìn ọkọ àtìyàwó òun yìí ṣe fámìlì. Kì í ṣe pé nítorí pé fámìlì ni ìyàwó jẹ́ síyàn ló fi jogún èèyàn, kì í ṣe pé nítorí pé fámìlì lọ́kọ jẹ́ síyàn tó fi jogún èèyàn, bí ó ṣe pé fámìlì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nìka wàá so wọn papọ̀, márèjì so wọn pọ̀. So ńgbà wọn dẹyọ kan, ìsowọ́pọ̀ yẹn ìní ó jẹ́ kọ́kọ àtìyàwó lẹ́tọ̀ọ́ sógún ara wọn. Kì í ṣe pé nítorí pé wọ́n jẹ́ bí, ṣùgbọ́n ọmọ, ẹ̀gbọ́n, àbúrò, nǹkan kan, ìyá, bàbá, àwọn ọmọ jogún. Okùnfà tó jẹ́ wọn ó jogún ní anasab, ìran. So ní tí a ń pè níran, òun náà ní kéèyàn ọjọ́ kẹ́gbẹ́, kí àsopọ̀ wà láàrin èèyàn níbi bíbí. So ẹ̀ ń bá ti jẹ́ fámílì èèyàn, ó ti lẹ́tọ̀ọ́ sógún èèyàn tó bá ti wà nínú àwọn tá a kà lọ níjẹta àbí jẹrin. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni àlùwàlà. Kí ni ìtumọ̀ àlùwàlà? Níwọ̀n bá ń tá a mọ̀ gbọ́ yàrá ń sí ṣókíṣókí ni o. Òun ni kí ẹnìkan wà lóko ẹrú, kẹ́nìkan wá lọ mú jáde kó lóko ẹrú, kọ́ra jáde kó ń bẹ́ yìí pé ẹ jẹ́ n fún yín lówó kí n sọ lágbádá ju ọmọlúàbí. Ẹni tó sọ̀yàn dọmọlúàbí ń níjọ́ téèyàn bá kú, káwá sọ pé ẹni tó kú yẹn kò ní àwọn ọkùnrin tó lè jogún rẹ̀ tí wọ́n lẹ́tọ̀ọ́ sógún rẹ̀ nínú mọ̀lẹ́bí. Ìsìláàmù ní táwọn tó wà láyé nínú mọ̀lẹ́bí rẹ̀ yẹn tí wọ́n bá ti gba ogún, tẹ́ ẹ fún kálukú lẹ́tọ̀ọ́ wọn nígbà tí ò ti sọ́kùnrin níbẹ̀. So ẹ fáwọn obìnrin tó yẹ kí wọ́n gbà ní ọgbà ní tó bá wá ṣẹ́kù, ẹ kó lọ fún ẹni tó bọ́kùnrin ọ̀rùn rẹ̀ tó sọ́dọ̀mọlúàbí, torí pé nìyẹn náà ti ṣe dáadáa sí rí. So ẹ máa wo Islam, ẹni náà ṣe dáadáa sí rí. So ìyẹn ni ẹlẹ́ẹ̀kẹta. Mẹ́tẹ̀ẹ̀ta yìí òun lèèyàn fi máa ń lẹ́tọ̀ọ́ sógún. Ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta náà, ọ̀rẹ́ ni mí ni, àjọ ń ṣiṣẹ́ papọ̀ ni, ọ̀kọ́ ọ̀lẹ́tọ̀ọ́ sógún rẹ o, ọ̀lẹ́tọ̀ọ́ sógún ọ̀rẹ́ rẹ. Ọ̀kẹ́ ẹ mọ bí mo ṣe jẹ́ ni, èmi lọ́rẹ́ àbáyín kó láti kékeré báyìí láti jọ ń bọ̀.
Business partner ni wá.
Àbí ẹ business partner ni wá, nǹkan gbogbo nítorí kọ́ ọmọ sọ ọ̀kánú mẹ́ta lèèyàn fi máa ń lẹ́tọ̀ọ́ sógún. Tí ó bá jẹ́ marriage láàrin ọkọ àtìyàwó, yóò jẹ́ ìjẹ́ family, ìyẹn láàrin ẹ̀gbọ́n, àbúrò, nǹkan kan. So ẹlẹ́ẹ̀kẹta, òun ni kéèyàn náà ti so oore fókù yẹn. Oore wo? Ó ti sọ́dọ̀ òkú yẹn ti fìgbà kan jẹ́ ẹrú rí lọ́ndẹ̀ ẹnìkan, tó jẹ́ pé ẹni tó kú yẹn, ẹni tí ẹnìkan ló wá rà kúò lóko ẹrú, ẹni tó rà kúò yẹn, òun náà lẹ́tọ̀ọ́ sógún rẹ̀. Nítorí ó lẹ́tọ̀ọ́ sí náà ní dáadáa tó ṣe. Kò ju mẹ́ta ń lọ. Á wà bọ́ síbi kí ni ò ní jẹ́ kéèyàn ó jogún mọ́. Ẹni tó yẹ kó ti jogún báyìí, àní ó ní o, ó yẹ kó jogún o, ṣùgbọ́n ọ̀jẹ̀ ó ní jẹ. Ibẹ̀ yẹn a gbọ́dọ̀ kíyèsára dáadáa. Méje ni, méje òun ni nǹkan tí ò ní jẹ́ kéèyàn ó jogún. Àwọn àáfàá wọ́n bá ní kó papọ̀, wọ́n sọ di gbólóhùn kan, wọ́n ń pè ní ish lakarizkun, ish lakarizkun. So àwọn ọmọ alifábẹ́ẹ̀tì kọ̀ọ̀kan níbẹ̀ láfi máa ṣàlàyé. Àkọ́kọ́, àyìn yẹn, Ádámù listihlal. Tí àpá sọ fún wa pé oyún inú a máa ń dá ogún dúró dè tí wọ́n fi bí tó bá wà nínú ẹni tí ó lẹ́tọ̀ọ́ sógún yẹn. Asọ́lọ níjẹta ṣàlàyé rẹ̀, ọ̀nà wo ló lè gbà lẹ́tọ̀ọ́ sí i, kì í sọ̀rọ̀ ọkọ àtìyàwó nìkan. So Islam ní ká fogún lẹ̀ fún tóyún inú ọ̀jẹ̀, ó ní bá a ti máa ń pín sọ́kùnrin ni sóbìnrin ni nígbà tí ò tí ì sì scan, ó ní táwọn àfáà gbé kalẹ̀. So either tó bá wá rí bẹ́ẹ̀, ọmọ yẹn tá à ń retí òun tí wọ́n bá bí nígbà wọn bí tí ó bá ilé ké jáde kó ké, ogún tá a lába fílẹ̀ ń kò lẹ́tọ̀ọ́ sí. Ṣùgbọ́n tó bá ilé ké tó ké wẹ́n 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 wẹ́n, kò bá àkú padà ń rọ̀lẹ́, ó ti lẹ́tọ̀ọ́ sógún yẹn tẹ́ kó fún un bó ṣe kú un.
Wọ́n wà ní òkè ọmọ ẹ̀ ló lógún yìí. Àwọn wo ló kásọpọ̀ ọmọ ẹ̀ wáyé ó ṣiṣẹ́, àwọn wo ló lẹ́tọ̀ọ́ sógún rẹ̀ tíṣẹ̀rí àfún, àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sínú mọ̀lẹ́bí wọn ńlá wà pínpín tiẹ̀ fún, kódà kí wọ́n ti gbà wọ́n jọ gbà níbi òkè. Ẹ mọ̀ wo Ìsìlámù, ẹ dákun, ẹ̀sìn wo ló nírú àlàyé tí mò ń ṣe inú? So Ádámù listihlal, tọmọ ọba ti ké jáde kò ní í jogún, ṣùgbọ́n tó bá yẹ lè ké yóò jogún. Shin aṣákòfin sábìkì bilmout, kéèyàn máa ṣe méjì pé ta ló ṣáájú ara wọn kú, kò ní jẹ́ kẹ́nìkan kan wọn jogún. Irú eléyìí máa ń ṣẹlẹ̀ níbi alimọ́tòlì jama'i alimufaje, àwọn kú òjijì alákùúpọ̀, ọkọ àtìyàwó ní jọ ń lọ, wọn kàn ọkọ̀ kan làṣídẹ́ǹtì ni wọ́n sì jọ kú papọ̀. Àwa débẹ̀ àmẹ́ tó ṣáájú ara wọn kú, torí pé nínú ṣẹ̀ríà Islam èèyàn méjì tí ó jogún ara wọn, tẹ́nìkan bá kú láàárọ̀, tẹ́nìkan kú ní wákàtí kan lẹ́yìn ìgbà náà, kódà bọ̀ jẹ́ ìṣẹ́jú 5, ẹni tó kú lẹ́yìn yẹn ó ti lẹ́tọ̀ọ́ sógún òkú ẹni tó kọ́kọ́ kú ṣáájú rẹ̀. Wọ́n yọ ìpín tiẹ̀ níjọ́ tí wọ́n fẹ́ pín, wọ́n yọ ìpín tiẹ̀ fún wọn àní lágbájá ìpín tiẹ̀ ní, ṣùgbọ́n náà ti kú. Nígbò jẹ́ pé wà láyé ńgbà tó kú alákọ̀ọ́kọ́ kú yẹn, ó ti lẹ́tọ̀ọ́ láti lè jogún. Akàbókù ọkọ àti àwòlẹ̀ àbá méjì tó yẹ wọ́n jogún ara wọn, àwa ni ta ló kọ́kọ́ kú nínú ṣẹ̀ríà Islam, so wọn ò lè jogún ara wọn mọ́. Ẹ pín ogún ẹni àkọ́kọ́ lọ́tọ̀ fáwọn tó yẹ kó jogún rẹ̀, ogún ẹni ẹ̀kejì ẹ pín, torí pé ẹ̀ẹ̀mẹ́ni tó ṣáájú kú. Ṣùgbọ́n tá a bá ti lè mẹ́ni tó ṣáájú kú, ẹni tó kú kẹ́yìn ó ti lẹ́tọ̀ọ́ nínú ogún ẹni tó kọ́kọ́ kú. Tẹkùn nígbà wá pín ogún ẹni yẹn, wọ́n yọ̀ pín tiẹ̀ fún, ìpín tiẹ̀ làwọn tí ó wàá jogún rẹ̀ náà wọ́n ṣẹ̀ lọ pín. So ish laka lam alihan wọ́ládùn lihan, ọmọ tí wọ́n ti ṣépè nítorí rẹ̀, kí ni eléyìí nù ṣẹ̀ríà? Ọkọ àtìyàwó tí wọ́n jọ fẹ́ra wọn sílé, tẹ́tí jọ ń sí lọ́kọ láya, kọ́kọ́ kàn dìde ńjọ́ kan ní kọ́kàn ní ìyá alágbájá, ọmọ tí mò ń wò yìí nílé wa àyíga a máa ń kúrú ni, ṣùgbọ́n ọmọ yìí ní ẹ ti ń ga lọ yìí tí ó ti ju primary six lọ, tó ti dídàjì ibi ìtẹ́di wíńdò ilé, ó ti ga jù bẹ́ẹ̀ lọ pé òun kọ́ ló ń lọ mẹ́, òun kọ́ ló ń lọ mẹ́. Ìyàwó báyà sí mo ọlọ́kọ méjì ni ọ̀rọ̀ yẹn a pè lówè ọba láronú ní bá ń pò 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 lọ kọ́ báyà níṣẹ́ kọ́ wá àbá ọmọ yìí lọ. Nínú ṣẹ̀ríà Islam, irú ọmọ yẹn wọn ó kó wọn lọ ilé ẹjọ́ Islam. Ara tá à ń béèrè fún ṣẹ̀ríà kóòtù fún o, wọn ó kó wọn lọ ilé ẹjọ́ Islam, wọ́n wà ní kí ọkọ ó búra lẹ́ẹ̀mẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún kó fi èpè sí pé tó bá jẹ́ pé òun parọ́ mọ́yàwó òun, kí gbègínà sí kí Ọlọ́run máa bá wọn. Wọn ó tún gbéyàwó náà, ìwọ náà búra pé ọkọ lọ́lọ́mọ ẹ̀, òun ló ní, òun ló ní, wàá fèpè sí karùn-ún gbègínà sí kí Ọlọ́run kó máa bọ̀. Wọ́n wà fàrọ́kọ̀ láàrin àwọn méjèèjì, wọ́n ó tú wọn ká. Irú ọmọ yẹn là ń pè ní wàládù lehan, ọmọ tí wọ́n sì pé nítorí rẹ̀, so kò ní í jogún torí bàbá yẹn ó ti dìnáì rẹ̀, kò ní í jogún lọ́dọ̀ bàbá. Ish laka okù káf káf yẹn nọ́mbà kínú náà?
Number 4.
Sí nọ́mbà 4 ni. Káf yẹn òun ni àlèkúfúrù, kẹ́sì ọmọ papọ̀. Ibẹ̀ yẹn já kíyèsára. Islam ọba ní fi ṣeré. Ọlọ́run ní ẹni tó bá jẹ́ kèfèrí kò gbọ́dọ̀ jogún mùsùlùmí, mùsùlùmí ò gbọ́dọ̀ jogún kèfèrí. Kódà ibi tẹ́sìn wa tún ṣe dé, tẹ́sìn wa tó tún ní provision dé, ànábì máa ń bá àwọn tí èyí jẹ́ mùsùlùmí máa ń bá wọn dá sọ̀rọ̀. Tí ẹni tí èsè mùsùlùmí, bóyá Christian ni, Júù wa ń bẹ nínú fámìlì rẹ̀, so àbí kérúbù ló ń tẹ́nìkan jẹ́ CAC lápẹẹrẹ, tí wọ́n bá kẹjọ yẹn wá bá wa, ní tá a sọ ni pé ibi kálukú bá bìlọ́ǹgì sí ni kí wọ́n lọ jogún rẹ̀. Ẹ̀ tó bá jẹ́ Júù, so ò lè fún lógún. Islam ọba ní fọ̀rọ̀ ẹ̀sìn ṣeré. So bí èèyàn bá jẹ́ àáfà tí àbá rẹ̀ jẹ́ pásítọ̀, gbogbo ohun tó wá fẹ́ gbà lójú ayé rẹ̀ kó gbà. Kẹ́ má rò pé ẹ àbí Islam kan fapá kan sọ̀rọ̀ ni pé ọmọ tó di kèfèrí ẹ kọ́ mọ̀ fún lógún rárá o. Abala méjèèjì ni o. Bó o bá já ìmáàmù tí àbá rẹ̀ jẹ́ pásítọ̀, tètè gba ọlẹ́tọ̀ àti gbà nǹkan tó wá fẹ́ gbà lójú ayé rẹ̀ pé dádì sẹ́yìn fún mi kí jíìpù yìí kémi ọmọ lò. Ṣùgbọ́n tó bá ilé pajúdé, ọ̀lẹ́tọ̀ àti kódà kírẹ́dìtì orí fóònù rẹ̀ gan ọ̀lẹ́tọ̀ àti tó bá fẹ́ fi pé ní tí ó ṣe gbogbo mọ̀lẹ́bí láǹfààní ńlọ́kù. So ó ti dogun. Islam wa ní irú ọmọ kò lè mú pẹ́ẹ̀nì nínú ogún bàbá rẹ̀ bó sì jẹ́ mùsùlùmí o.
Kó ẹ pé àwọn ẹlẹ́sìn rẹ̀ tí wọ́n jọ ṣe ẹ̀pọ̀n Christian, ilé rẹ̀ wọ́n sọ di chọ́ọ̀chì. Kò ní ìtumọ̀ kí ilé dádì wá síbẹ̀, ẹ̀sìn kan náà payín pọ̀ ni. Bẹ́ẹ̀ náà lọ mọ òbí ọmọ tó ti fọgbà minus ni, waste product ara tèèyàn nu, kọlọmọjà ní waste product la. So wọn ò ní jogún. Kèfèrí ò ní jogún mùsùlùmí, mùsùlùmí ò ní jogún kèfèrí. Mùsùlùmí tọ́fẹ́ tí èsì mùsùlùmí, Ìsìláàmù ló lè fẹ́ ìyẹn ọkùnrin ó fẹ́ obìnrin tí èsì mùsùlùmí, ṣùgbọ́n tó o bá kú kò lè jogún rẹ o. Yá ẹ̀ tèmi ọgbà Ìsìláàmù, tó o bá ilé kú kò lè jogún rẹ kankan kankan ni o. So ó di mélòó?
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin. Ẹ̀ṣ lákà risk rọ oníríkù, kéèyàn wà ní oko ẹrú, kó wà lóko ẹrú. So gbogbo ẹrú kò lè jogún náà, torí tó bá lọ gbógun wá ní ọ̀dọ̀ wọn, àtẹrú àtẹrù alẹ́ abudu wà má malakati yàdáhù lísẹ̀ yídìhí wà mọ̀ọ́láhù. Ntẹ́rú bá ní àtẹrú àtẹrù, olówó ẹrú òun ló ní. So kí lẹrú ọ̀wà lọ gbógun wá sí nínú ṣẹ̀ríà Islam? Ìjẹ́ ẹrú kò ní jẹ́yàn ojogún. Ẹlẹ́ẹ̀ka ntọ́kàn ẹ̀ṣìláka rí Zayu, òun náà ni ọmọ wàládù zina, ọmọ zina, ọmọ zina, òun náà ò ní jogún lọ́dọ̀ òbí rẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹfà.
Ẹlẹ́ẹ̀kẹ́ ẹ̀ṣìláka rizkun kọf nítòsí keje nu, òun náà ni alikọtìlù, kéèyàn pààyàn. Ẹ ń bá ti lè pẹ́ni tọ́lẹ́tọ̀ sógun rẹ̀ kò ní jẹ́ bí ogún yẹn mọ́. Àwọn àfáà jẹ́ kó yá pé man ta'ajjala shay'an qabla awanihi uqiba bi hirmanihi. Gbogbo ní téèyàn lẹ́tọ̀ọ́ sí tẹ́lẹ̀, tó bá wá kánjú ṣe ní tábì fìyà rẹ̀ jẹ́ ọ́ ni pé wọn ò ní jẹ́ ọ lẹ́tọ̀ọ́ sí. Nínú ṣẹ̀ríà Islam, ìpànìyàn mẹ́ta òun ni ò ní jẹ́ kéèyàn ò lẹ́tọ̀ọ́ sógún ẹni tí ó pa. Téèyàn méjì tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ara wọn, tẹ́nìkan bá wá pa ẹnìkan, kò wọn ò ní fún lógún. Àkọ́kọ́ nínú kàníyàn náà ni pé bóyá ọmọ ọmọ finúfíndọ̀ pa ni o, tó finúfíndọ̀ tó fi pa, kò ní jogún rẹ̀. Ó ṣe mistake pa ni o, títí wa ó ṣe mistake pa, ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ pa, ọlọ́nu gbó, ó fẹ́ yìnbọn mọ́ ẹran, lọ́kàn gbọ́ oró àṣẹ́nìkan bẹ tí ń ṣe gá lọ́nu gbó, òun kẹ́ jù bálẹ̀ ni. Nígbà tí ó wò lọ́ba ọ̀kadà di bàbá rẹ̀. Bó ṣe ṣe mistake náà, Islam ní rárá, kò jẹ́nu ogún mọ́, torí ẹ̀mí yẹn náà ti tọwọ́ tiẹ̀ náà bọ̀. So káwọn èèyàn bá máa gọ síbi pé under mistake ni tá a máa para wa. So Islam ní rárá, kò jẹ́ ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní tó fẹ́ dàbí ẹni pé yàn mọ̀ọ́mọ̀, a máa ń pè ní ṣíbùlì amúdì, ó fẹ́ dàbí ẹni pọ́ mọ̀ọ́mọ̀ pa. Ṣé àpò ọ̀tọ̀ ni pé àwọn máa finú fídọ̀ pa yàn, but ntẹ́ni yẹn fi pa ẹni o, kì í ṣe ti máa ń pààyàn gọ́ọ̀lìbàn, ṣùgbọ́n mọ̀ọ́mọ̀ kì í ṣe ti sáà máa ń pààyàn. Bóyá ọkàn mẹ́gba ló bá fẹ́ na ọmọ tàbí ọkàn rà gbẹ́ nìkan létí báyìí ní tìbá lọlẹ̀ ló bá kú. Ìyẹn ṣe mistake o, ọmọ mọ̀ lù, ṣùgbọ́n kò gbèrò pípa, làwọn afáfin máa ń pè ní ṣíbùlẹ̀ amdi. So pé ó fẹ́ dàbí ẹni pọ́ mọ̀ọ́mọ̀ pípa ni ò gbèrò, ṣùgbọ́n gbèrò kó ń fẹ́ náyàn. So irú ẹni náà kò ní í jogún. Ṣé tó bá ti yàtọ̀ sí kanu pípa mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀, èèyàn mọ̀mọ́ pààyàn ni, ó fẹ́ dàbí ẹni pọ́ mọ̀mọ́ pa ni, àbó ṣe mistake pa ni, Islam ní kó má jogún ẹni mọ́. Káyọ̀ wọn bá máa gọ sọ́ndà mistake, mistake, mistake. Islam protect ẹ̀mí gan. Islam tó protect ẹ̀mí sí ó ní kéèyàn mọ́ pààyàn káàkiri. So ṣùgbọ́n tó bá ti yàtọ̀ sí kanu mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀, téèyàn bá pààyàn, ó lè pẹ́ni tá tí ó tún lọ jogún. Lápẹẹrẹ, ọmọ òun ni ọmọ ń gé orí ẹni tó bá pààyàn nínú ìlú. Bàbá rẹ̀ wá pààyàn, wọ́n wá gbé ọmọ, wọ́n á gbé bàbá rẹ̀ wá, òun náà ló sì lọ gé orí bàbá rẹ̀. So bó ṣe górí nǹkan ń bọ̀ àlewà jogún ni o, òun kọ́ lọ́pàá bàbá rẹ̀ o. Àbọ̀mọ lọ́wà ní ìcháàjì ẹni tí máa ń gbẹ̀san tó ti yé bá wọn. Àbí ẹnìkan tí ẹ fẹ́ pa ẹnìkan, ibi tó pò náà ṣe orí tẹnìkan gbébọn sí i, kọ́yá dojúbolẹ̀ ọ̀sàrà dẹ́mọ́, bó sì fipá gbàbọnu, ọkàn mú ni ó di gbà ó lọ́ba pa. Nígbà tí ó sì ju rẹ̀ wò lọ́dọ̀ ọmọ rẹ̀, bó ṣe pa tán kò lẹ́sẹ̀ kankan, yóò tún padà wálé wá jogún rẹ̀. So ṣẹ̀ríà Islam nu mọ́wòrán kún fi pọ́ ẹni tó fẹ́ pọ́, tó bá yáwọ́ pa padà. So nínú ṣẹ̀ríà Islam kò sí nǹkan kan. So ó gbébọn wá, ìwọ náà sì gbébọn fún un, ó di gbà ó. So yóò pa tán, yóò sì wá jogún. Àwọn nǹkan tí ò ní jẹ́ kéèyàn ó jogún òun nìyẹn. Ẹ jẹ́ á kíyèsára ń bí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, ìyẹn ṣe pàtàkì.
Tó sì wà lọ́dọ̀ gbogbo ẹni tẹ́sìn rẹ̀ ọ̀pápọ̀. Ọlọ́run ti yà yín o níbi ogún jíjẹ o. Ẹ má compromise ẹ àìlọ́mọ búkú fẹ́ kùn pàjẹ́ rárá, wọn ò sọ pé ó lè fẹ́ kùn pàjẹ́, ṣùgbọ́n Ìsìláàmù kò bá ní fi abala bẹ́ẹ̀ ń ṣeré. Àwọn tí wọ́n jọ gbádùn ara wọn láyé kí wọ́n jọ máa jogún ara wọn. So fún kágbàbéèrè kàbí méjì, 09098889939, 091242939. Hello. 09098889939, 091242939. À ń kí àwọn ará alábọ̀wọ́lẹ̀ fún prógámù wọn jọ tọ́sídẹ̀ẹ́. Bákan náà lọ́la náà ní sawmill ní. Hello. Wàlẹ́kùn salam. Alámà mi. Ṣé yóò ṣe kíni? Ok, ṣé kọ̀bílẹ̀ àbíbàdí ẹ ṣe tó ti bá wọn bí tá a ti gbàgbé lórí ìrun náà ni ìgbàgbé lórí ìrun ni wọn ò sọ pé dandan kó jẹ́ ìrun ọ̀ranyàn, ìgbàgbé lórí ìrun tó ti bá wọn ò sọ pé ìgbàgbé lórí ìrun ọ̀ranyàn rárá. So ìgbàgbé lórí ìrun, ìrun nìrun jẹ́, àtọ́jẹ́ náfìlà, àtọ́jẹ́ ìrun ọ̀ranyàn, ìrun nìrun jẹ́. Hello. Wa alaikum salam. Alámà mi. Pé tí ó bá ní yìgì lórí. Ẹ kí wàá ní ẹni ọ̀sẹ̀lẹ̀. Wọ́n ní sọ lè sopó. Ẹ nígbà jẹ́ pé ìyàwó èèyàn náà níṣẹ́ rí ọ̀rọ̀ opó àtọ̀rọ̀ yìgì ẹ̀ kò ní yìgì lórí yóò sopó. Tó ti yé báyìí. Kì í ṣe pọ́ lẹ́tọ̀ọ́ láti ṣe rí yìgì gbogbo ẹni tí ò ní yìgì lórí sínú wọn ń kọ́ lẹ̀ fún wọn náà. Àwọn èèyàn kàn wọ́n dájọ́ ní tí èsàrà rẹ̀, ìdájọ́ sínú ni wọ́n ń kọ́ lẹ̀ fún wọn. So inshallah ṣàlàyé rẹ̀ dáadáa lọ́ra torí pọ́jọ́ ti lọ. Ní sawmill, tàbá débi abẹ́ bíríjì sawmill tá a fèsì ọ̀nà gbági wọn lápá left báyìí, àárí mọ́ṣáláṣí iléeṣẹ́ Almaroof Olúyọ̀lé àtọ́fíìsì àárí lẹ́gbẹ̀ẹ́ left báyìí, lẹ́gbẹ̀ẹ́ títì gangan lọ́wà ní sawmill pẹ̀lú ògo Ọlọ́run nírọ̀lẹ́ ọ̀la ibẹ̀ láti ṣe tafsir nírọ̀lẹ́ ọ̀la pẹ̀lú yọ̀ǹda tọlọ́run ibẹ̀ láti lọ ṣe tafsir. So lábọ̀ owó níjọ́ Thursday pẹ̀lú yọ̀ǹda tọlọ́run. So Ọlọ́run balẹ̀kọ́lá yóò ṣàlékún dáadáa fún wa. Tafsir kọ́lá lọ sí lábọ̀ owó àárọ̀ ni o, pẹ̀lú yọ̀ǹda tọlọ́run náà.
Ramadana mẹ́wàá èyí tó kọjá, adúpẹ́ fọlọ́run pó ṣojú wa. Ramadana mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì, à ń bẹ̀bẹ̀ jẹ́ ó ṣojú wa, à bẹ̀bẹ̀ ní jẹ́ ó ṣojú wa. Alhamdulillahi rabbil alamin. Kò ní jù báyìí lọ fún ti òní, parí tó di ní irú àkókò yìí ní ọ̀la bákan náà. Máa salam wa ila liqa.